Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ ti ń wò wá. Ìkànnì Àràbà náà rèé. Nǹkan kan mo tún mú wá fẹ́yìn èèyàn wa lórí ọ̀rọ̀ kan tí bàbá Èkìtì tí wọ́n sọ. Ẹ ti mọ bàbá Èkìtì ẹ látàná ni kó tó dòní. Bàbá Èkìtì tútú àwọn nǹkan kan nínú fídíò tẹ́ fẹ́ wò yìí nípa àwọn olóṣèlú wa. Ó kan Fáyẹmí, ó kan Wike, ó kan Akérédolú, gbogbo wọn ló kàn. Ẹ wò ó, kò sí kákànmọ́ ro àwọn ẹjọ́ kan jaburata. Màá pe bàbá Èkìtì wọlé ńsìn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ẹ bá wa share fídíò yìí kó kan gbogbo àwọn ọmọ Yorùbá lára. Ẹ mọ́ gbàgbé, awareness ṣe kókó, ó ṣe pàtàkì. Torí ẹ̀ ní bàbá Èkìtì ṣe ṣe fídíò yìí láti tú àwọn nǹkan kan kí iye àwọn èèyàn wa tí ò tíì sí kó bàa lè ṣí. Ṣùgbọ́n kí n tó mú fídíò yẹn wá, ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ darapọ̀ mọ́ ìkànnì yìí láti wo fídíò wa, mo kí yín pé ẹ káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ tún lè máa jàǹfààní ìkànnì yìí síwájú àti síwájú sí i, ẹ má gbàgbé subscribe button, ẹ tẹ̀ ẹ́. Tẹ́ ẹ bá ti tẹ subscribe button yẹn tán, ẹ máa rí notification bell kan náà lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ yẹn náà sí. Notification button yẹn gan ni ó mọ̀ ta yín lólobó lóòrèkóòrè bóyá à ń ṣe live show tàbí a fi fídíò tuntun míì sórí ìkànnì yìí. Bó bá ti bọ́ bẹ̀ pẹ́rẹ́ ní ó ta yín lólobó pé fídíò tuntun míì ti wà o, wọ́n ti ń ṣe live show lọ́wọ́ o. Láì wá dènà pẹnu, ẹ jẹ́ ń pé bàbá Èkìtì wọlé kí bàbá ìwò tó tú àwọn nǹkan tí wọ́n tú, kí wọ́n sì sọ àwọn nǹkan tí wọ́n sọ nípa àwọn olóṣèlú wa. Ó yá, bàbá Èkìtì.
Ète àti ọgbọ́n àwọn olóṣèlú ni láti bí iṣẹ́ tá à ń ṣe wó. Ẹ má já fún wọn láàyè, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí bàbá mi olóyè Chief Sunday Igboho ti sọ, ó ní ariwo ọjà ní gbogbo ẹ̀. Ẹ má jẹ́ ká gba ariwo ọjà, ká má bàa fi ariwo ọjà gbà mú wa gbàgbé ohun tó ta torí ẹ̀ tá à ń ké. Ṣe ló yẹ ká máa ṣíra wa níyè ní etí lójoojúmọ́ pé ewu ń bẹ lóko lógẹ́ lógẹ́ pàápàá ewu ni. Oríṣi ìlú mẹ́ta lẹ́kìtì làwọn Fúlàní ti lé wọn kúrò ńbẹ̀. Ní tí òjò ká wa lára ní pé a sọ fún wọn gbà yẹn, wọn gbọ́, wọn gbà. Wọn ní Fáyẹmí ni, àwọn kan ní Ṣẹ́gun Òní ni, àwọn kan ní Fáyọ̀ṣe làwọn ń bá lọ. Wọ́n dẹ̀ ti ń gbèrè ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n Yorùbá ní pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo a máa pín nínú rẹ̀. Ṣùgbọ́n ọmọ Yorùbá, ó tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti dìde. Ìpa Èkìtì, Ìrẹ̀lẹ̀ Èkìtì àti Àìsẹ̀gbá, àwọn ará bíbá yìí ti bò wọ́n, tí news ti gbéga tí gbogbo wa ti rí. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọmọ Yorùbá ó mọ̀ láṣálẹ̀ pé ó yẹ ká fúnra. Èyí tó tàn wá jẹ́ ó tó gẹ́, èyí tó gbá wa lójú, tó gbá wa nímú, ó tó gẹ́. Kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀rọ̀ wọn dàbí ìgbà táwọn bàbá wa bá sọ wípé àgùntàn yàn kò paṣọ ìṣídà. Wọ́n pàwàdà, wọ́n dẹ̀ dúró gẹ́gẹ́ bí ọ̀tá tá ń ṣe wá lójoojúmọ́. Ẹ̀yin náà ó ti rí fídíò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jáde lánàá, níbi tí àwọn gómìnà mẹ́ta ní ilẹ̀ Yorùbá ti lọ bá Wike. Gómìnà tèkó Sanwó-Olú, gómìnà tèkìtì Fáyẹ̀wọ́n, gómìnà tòǹdó Akérédolè. Wọ́n wá lọ, wọ́n wá mú Fáyọ̀ṣe dání. Ṣé mọ̀ pé Fáyọ̀ṣe PDP ló wà, Wike PDP ní. Primary ti díjà ńlẹ̀ lọ́ra wọn, wọ́n fẹ́ lọ jèrè ọkàn wọn. Ibi tí mò ń lọ rèé, kẹ́ lè mọ̀ pé ó yẹ ká gba orílẹ̀-èdè wa. Àwọn eléyìí ò ń ṣe ìjọba, wọn ṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n. Kẹ́ lè mọ̀ wípé ìmọ̀ tara wọn ná, eré tara wọn ná sákìrì wọn sá eré kí ìlú ó dára tó dẹ̀ hàn sí mi àtẹ̀yìn ló fi yẹ ká yára wa ní brain, ká ṣe normal, ká ṣe ohun tó tọ́ nígbà tó yẹ kó. Wọ́n ní lára àwọn tó jẹ́ àgbààgbà PDP tó káwọ́ sókè pé òun ò ṣe òṣèlú mọ́, tó fi gbogbo ohun tó ní tó fi ń búra, ló ń bá mi sọ̀rọ̀ ní alẹ́ àná pé òun kábàámọ̀ pé òun ò tètè join Yorùbá Nation, pé but lọ́wọ́ tó ń wà, ohunkóhun tó bá gbà ló máa fún. Mo ní àti lè gbà yín gbọ́.
Ó ní òun ò tẹ́ ẹ̀ fẹ́, òun ò tẹ́ ẹ̀ ní k'anybody ó gbà ń gbọ́bọ̀, tóun fẹ́ ṣiṣẹ́ yẹn fún ara o. Ká ẹ lè mọ̀ pé ojú wọn ti rí, àwọn náà ti mọ̀. Wọ́n ní obìnrin ò dánlé ọkọ méjì wò ni ò mọ̀ pé ìkánjú kan lọ. Ibi tí mò ń lọ leléyìí, wọ́n ní tí Fáyọ̀ṣe bá wá sékìtì, tó bá á ní tó bá ti wà lẹ́kìtì, òun dúró gẹ́gẹ́ bí PDP member, ṣùgbọ́n tó ń bá ti wà lẹ́kọ̀ọ́, APC member. Kẹ́ lè mọ̀ pé wọ́n fàyè wa ta tẹ́tẹ́ ni. Tó bá ti wà lẹ́kọ̀ọ́, á ṣiṣẹ́ fún Bọ́lá Ahmed Tinubu. Tó bá ti wà lẹ́kìtì ń bíbáyìí, á ṣiṣẹ́ PDP. Ẹ gbọ́, tó bá jẹ́ pé àwọn olóṣèlú gidi ni, ṣó possible kéèyàn kan kó wà nínú party méjì at a time? Ẹ wá wo Wike wá, ó wá ń sọ fún Fáyẹmí pé, "Have you seen your brother?" Ah, ó ní, "I have told her, I have told him." Ó wá fọwọ́ kọ́ra wọn lọ́rùn. Ẹ̀yin adẹ̀ máa para yín, ẹ máa lára yín nígò nítorí wọn, torí àwọn olè, torí àwọn ọ̀jẹ̀lú, torí àwọn akótilétà tó yẹ kémi àtẹ̀yìn ká gbógun tì wọ́n. Kẹ́ lè mọ̀ pé eré títí wa kọ́ náà ń sá, eré ara wọn ni. Nígbà téèyàn kan bá sọ pé tó bá ti wà lẹ́kìtì, òun ni leader PDP, ṣùgbọ́n tó bá ti wà lẹ́kọ̀ọ́, ó ti di member APC. Gbogbo wa dẹ̀ ń dà lé wọn bí dìdìrìn, bí àgùntàn tí ò lólùṣọ́. A dẹ̀ sọ wípé a gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa máa sọ pé àwọn kàwé, àwọn gba PhD. Síbẹ̀síbẹ̀, ọgbọ́n yín ò kò jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn wọ̀nyí wọ́n ń ṣe òṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n. Oyinlọ́lá wa lọ rán àpò kékeré kan, ó lẹ poster ara ẹ̀ mọ́, ó wá kó ẹ̀wà nú ẹ̀. Wọ́n ti wá rí jẹun kó kú international. Ọmọ Yorùbá, ẹgbọ́n, ẹja bira wa léèrè, ṣé òótọ́ la gbọ́n àbá àgọ̀? Torí ó ti pẹ́ tẹ́ ti ń gbá wa lójú bọ̀. Tó bá tẹ̀ jẹ́ pé wọ́n gbá àwọn bàbá wa lójú ń gbà yẹn lọ́hùn-ún, tèmi àtẹ̀yìn sọ wípé ojú dúdú ni àwọn bàbá yóò wà civilized, wọ́n à ń lajú, àwọn bàbá yóò dá kan mọ̀. Mélòó mélòó lèmi àti ìwọ, ṣẹ́wà náà ò tún lajú láti 1999 tó ti ń gbá wa nígbò? Ṣáwa náà ò lajú? Wọ́n balẹ̀ wa jẹ́ lójoojúmọ́, inú wa ń dùn, síbẹ̀síbẹ̀ a ṣì ń tẹ̀lé wọn lẹ́yìn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú o, ká dẹ̀ ní ìfúnra. Àwọn wọ̀nyí ò kọ̀ kí ilẹ̀ Yorùbá ó parun. They want to use us to make money. Tẹ́ bá ti make owó tó fẹ́ mú Èkìtàn ìgídá ẹ̀yẹ́ fò ní. Tí Fáyẹmí bá kò ní ní gómìnà lẹ́kìtì ń bíbà yìí, ìjọ tó bá ti lọ ló máa palẹ̀ gbogbo ẹrù ẹ̀ mọ́. Èkìtì dìgbà èèwọ̀ fún nìyẹn, and he used Èkìtì money to become a billionaire. Ṣé ẹni tí ò tí kò nípò gómìnà gan tí ò sun Èkìtì, and we are still following them? Wọ́n fi wá ń sanra, àwa ń rù ohun tó tọ́ sí wa, tó jẹ́ pé àwa àtàwọn jọ níní akàgbé wọn bẹ̀ pé ẹ máa bá wa fojú tó. Wọ́n sọra wọn di ọlọ́run wa, wọ́n sọra wọn di bàbá ìsàlẹ̀ wa, wọ́n wá mú ayé wa lé kókókókókó. Síbẹ̀síbẹ̀ a ṣì ń tẹ̀lé wa lẹ́yìn, tẹ̀lé wọn lẹ́yìn. Tọ́rọ̀ ò bá kọ́bọ̀ mọ́ lọ́wọ́ wa mọ́, àdẹ̀ronú àwa rí ọ̀nà àbáyọ èyí tó yẹ ká gbá kúrúkù tí gbogbo wa wá káwọlé ra wa sọ pé kò lè ṣeé ṣe, ṣèbí èèyàn kan máa dán nǹkan wò ni. Ta ló sọ fún yín pé Yorùbá Nation ò lè ṣeé ṣe? Tí ìwọ bá gbé, tèmi bá gbé, tí ìwọ bá fi gbogbo agbára tó o ní tó fi tì lẹ́yìn, tèmi náà fi gbogbo agbára tí mo ní tí mo fi tì lẹ́yìn, táwọn kan bá kógi tán kógi síná, táwọn kan wá mú ìṣáná dání, táwọn kan mú kerosene dání pé iná yìí ò gbẹ́dọ̀ kú. Wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ṣé rí, tá a bá ṣe, ẹkún ọjọ́ ọ̀la gbogbo wa ni o. Tá a bá ṣe, ẹkún ọjọ́ ọ̀la gbogbo wa ni. Either you are a billionaire, kó kọ́lé mẹ́fà sékìtì, kó kọ́lé mẹ́fà síbàdàn, kó kọ́lé 10 sékòó, onílé mẹ́ta lábújá, Gbogbo ẹ̀ pátápátápátá, tó bá sì ń pè lọ́mọ Yorùbá, ẹrú ni ẹ́ nínú Nàìjíríà. Ẹrú ni ẹ́ o, ẹrú ni ẹ́. Tíwọ náà bá yìí wà lára àwọn tó sọ pé wọ́n Nàìjíríà, ẹrú ni ẹ́ sà. Tíwọ náà bá wà lára àwọn tó ń pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ẹrú ni ẹ́. Tíwọ náà bá dé ìwà lára àwọn tó ń jà fún ipò, tó ń ṣe Yorùbá Nation, tó jẹ́ pé ìjà mo fẹ́ mo èmi náà fẹ́ dolórí, mo fẹ́ kán rí mi lókè ní, ẹrú sì ni ẹ o. Ọ̀tá Yorùbá dẹ̀ ni ẹ. Níbo là ń lọ tá àárẹ̀ kọ̀? Gbogbo wọn Yorùbá, ẹja padà wálé. Kò sẹ́nikẹ́ni tó lè jà fún wa àfi tá a bá gbà jà fún ara wa. Àwọn bàbá wa ìgbà ni wọ́n ní ẹlẹ́rù ló kọ́kọ́ ń ké ọ̀fẹ́, ẹlẹ́rù ló kọ́kọ́ máa gbé ẹrù ẹ̀ kó tó rẹ́ni tó máa ṣe kíni tá a fọwọ́ bá òun gbé papọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la sọ wípé àjìyà mọ́, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo, ẹ jẹ́ kí n tún ṣàlàyé kan fún yín lẹ́nu fẹ́rẹ́fẹ́ yìí. Lọ́dún yìí sì, Tinubu á ti lọ sí abroad lọ fún àyẹ̀wò, bí ó lọ tọ́jú ara ẹ̀ ní, àbí bẹ́ẹ̀ kọ́? Hospital tó wà ńlẹ̀ wa ń bíbà ìtàlá wa ń lò, kò sóògùn bẹ́ẹ̀. Tó bá gba káàdì 5,000 tán, wọ́n wá kọ oògùn fún ẹ ní pharmacy wọn gẹ́gẹ́gẹ́gẹ́ pé kó lọ ra oògùn bẹ́ẹ̀. Tó bá lọ ra oògùn lánàdà pharmacy, tó bá mú dọ̀dọ̀ wọn, tí ò bá ti jẹ́ receipt ibi tó ti ní kó rà ní wọn ní gbòògùn yẹn lọ́wọ́ ẹ̀. Ìgbé ayé tá à ń gbé nìyẹn tí gbogbo yín dẹ̀ mọ̀. All the border tó wà nílẹ̀ Yorùbá, ó yìí wà ní títì pa, ṣùgbọ́n tàwọn lọ́hùn ó wà ní ṣíṣí ńlẹ̀. Àwọn kan ń gbádùn, àwọn kan ń jìyà, àwọn kan ń jayé, àwọn kan ń jí jòṣì. Síbẹ̀síbẹ̀, iye àwọn ọmọ Yorùbá ò ṣí. Tí iye àwọn ọba wa ò bá ṣí torí ìjẹkújẹ tó ń jẹ, tí iye àwọn tó ń tán tán tẹ tán ṣe o tán pè lólóṣèlú tí ò bá ṣí torí pé nínú nǹkan bí 100 wọn fún wọn ní 20% níbẹ̀. Àwọn tó pè lágbàgbà ilẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn náà òru iléyá tá a ṣe lénìí, ó léye wọn tó ti máa gba màálù, dáàdì tó gba brown envelope pé daddy wa, ẹkú ẹkú ọdún èní. Tèmi àtẹ̀yìn ò dẹ̀ rí nǹkan kan gbà. Ṣé kò yẹ kí iye wa ó ṣí ni? Àbí ká sọ wípé ìyà tán fi ń jẹ wá náà ló dẹ̀ ra wá níyè tó bẹ́ẹ̀? Àbí ká sọ wípé ìyà tán fi ń jẹ wá ní ò jẹ́ ká mọ̀ tá à ń ṣe? Ọ̀nà àbáyọ kan tọ́lọ́run là sílẹ̀, ọ̀nà àbáyọ kan tí adániwáyé gbélẹ̀ fún èmi àti ìwọ, òun náà ní Yorùbá Nation, tó yẹ kí èmi àti ìwọ jọ gbárùkù tì í. Tó bá jẹ́ pé lóòótọ́ lèmi àti ìwọ la ṣetán láti gba orílẹ̀-èdè wa lẹ̀, ó yẹ ká lè gba ẹ̀gbin mọ́ra náà, ó yẹ ká lè gba ìwọ̀sí mọ́ra. Tá má kàn wá lábùkù, ó yẹ ká lè gbà. Olórin yẹn ní pé mọ́ rorò òkú rorò yìí kó èèyàn jọ, kì í kó lu jọ. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la jẹ́ ọmọ Yorùbá, òǹgbẹ òmìnira Yorùbá ló yẹ kó máa gbẹ wá lójoojúmọ́. Wọ́n náà ń ṣọdún lénìí, gbogbo ẹ̀rí tààràtàrà. Wọ́n náà ń ṣọdún lénìí, gbogbo ẹ̀rí ránhunrànhun. Ṣé bó ṣe yẹ kí ìlú tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, ṣé bó ṣe yẹ kó rí lórí yìí? Kò sí ìfọ̀kànbalẹ̀. À ń ṣiṣẹ́ bí erin, à ń jẹ̀jẹ̀ ìrírí. Síbẹ̀síbẹ̀, àwọn tí wọ́n ń fún àwọn ará bíbà yìí lórí ọ̀fẹ́ láti máa fìyà jẹ wá ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n dẹ̀ sọ ayé wa dé bọ́ọ̀lù, wọ́n dẹ̀ ń gbá wa bó ṣe wù wọ́n. Wọ́n sọ ayé wa dé bọ́ọ̀lù, wọ́n ń gbá wa bó ṣe wù wọ́n, a dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Èyí tó yẹ kí àwa náà ká pé ọ̀dọ̀fin àti àrònú wa wípé òmìnira. Let me tell you one thing, my people. Tèmi àtẹ̀yìn bá ń retí kí àwọn ọba ilẹ̀ Yorùbá kan support òmìnira Yorùbá, à ń tara wa jẹ. Tèmi àtẹ̀yìn bá ń retí kí àwọn ọ̀jẹ̀lú yìí Tẹ́yìn pè ní òṣèlú kó support Yorùbá Nation, à ń tanra wa jẹ ní. Tẹ́ ń gbọ́ mi? Àtàwọn àgbààgbà kọ̀ọ̀kan, à ń tanra wa jẹ ní, torí ilé náà máa wà tá a gbẹ̀yìn tíṣíà, tá a máa ka newspaper, ó léye tó máa wọlé sápò wọn lóṣù, torí owó ni àwọn Fúlàní fi ń ṣọ̀tọ̀pọ̀ ẹnu wọn. Ẹ lọ wò wọ́n dáadáa, company wo náà dálẹ̀ tó fi ń náwó bó ṣe wù wọ́n, tó fi ń gbégbé ayé tó wù wọ́n? Ohun tó tọ́ sí mi àtẹ̀yìn ni wọ́n they will never. Mo ti sọ fún yín rí pé lára wọn sọ wípé ẹ̀yin ọmọdé wọn yìí, ẹ fẹ́ fọ́ ìkòkò ọbẹ̀ wọn. Nàìjíríà ní kòkò ọbẹ̀ wọn. Nàìjíríà dẹ̀ jẹ́ ilé ìyà fún èmi àti ìwọ. Nàìjíríà tá a dẹ̀ ń wò yìí, tó jẹ́ wípé tó bá tá a bá ń bọ̀ lọ báyìí, a lọ́jọ́ ọ̀la tèmi àtiwọ́ dẹ̀ mọ̀. Àwọn náà mọ̀ pé Nàìjíríà ò lọ́jọ́ ọ̀la, pé ilẹ̀ Yorùbá ò lọ́jọ́ ọ̀la nínú Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ọmọ táwọn bí, wọ́n ti ralé fún wọn ní London, wọ́n ti ralé fún wọn ní Canada, wọ́n ti ralé fún wọn ní Amẹ́ríkà. Kí àwọn gan tó retire, ṣé wọ́n tẹ̀ máa ń retire ni? Ní àwọn ọmọ wa ti wà lọ́hùn. Bí bíbá ìbá lè bàjẹ́, kó máa bàjẹ́. Ẹ gbọ́, nígbà tí àwọn ará bíbá ìbá kógun dé bí olè lóru, ibo lèmi àtẹ̀yìn fẹ́ sá sí? Ẹ jẹ́ á bira wa léèrè. Tí àwọn ará bíbá ìbá kó ogun dé lóru bí olè, níbo lèmi àtẹ̀yìn fẹ́ sá sí? Àwọn dẹ̀ ti kó ọmọ títí wọn, wọ́n ti kó aya títí wọn, ó di wọ̀. Ẹ mọ̀gbà tí ìyàwó Buhari ti wà ní Dubai. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ̀ ń wò, ọba ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà olóṣèlú yẹ, àwọn gbá àwọn kòkó bàbá ṣàṣùn, ọmọ wọn, aya wọn kò sí nílé. Ẹ̀rí nígbà tọmọ wọn bá graduate lamẹ́ríkà, tó graduate ní London, wọ́n á tún fi ya fọ́tò, wọ́n á tún gbé sórí social media pé ẹ wò ó, àwa ń fa ayé tiyín, àwa ń ba ayé tiyín jẹ́, àwa fi ń tú ayé tàwọn ọmọ wa ṣe. Iye wa ò dẹ̀ sí pé wọ́n ń pàrokò ìbànújẹ́ fún wa ni. Iye wa ò dẹ̀ sí pé wọ́n máa ń ṣayé wa bẹ́ẹ̀ ni. Èyí tó yẹ kémi àtẹ̀yìn dìde, káwa náà ká dìde gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ bọ́ nínú ogun, gẹ́gẹ́ bí ẹni tí ìyà ti sú, gẹ́gẹ́ bí ẹni tó ń pòǹgbẹ fún tá à ń pè ní òmìnira, gẹ́gẹ́ bí ẹni tó sọ wípé òun náà wáyé ìyà, òun fẹ́ rí ayé gbé. Ẹ mọ̀ pé Yorùbá ò rí ayé gbé ṣá, Yorùbá ò rí ayé gbé. Tẹ bá bá ọkọ̀ tó kún bọ̀ nídìí ọmọ Yorùbá lénìí, tó bá ló ń ṣe, ẹ lọ ra ọkọ̀, ẹ lọ wò dáadáa, ìsádà kó jẹ́ 2003 or 2004. Àwọn ọmọ tí wọ́n á dẹ̀ máa gbé mọ́tò 2002, mọ́tò 2022, ó ti wà ń di wọn. Ìwọ tó lọ ra mọ́tò 2002, 2003, 2004, 2006, ó lọ yáwó rà ni o, ó lọ gba lóun níbi iṣẹ́ ni o. Tóṣù bá parí, bóyá 5,000, bóyá 10,000 lòún mú lọlé. A dẹ̀ rí àwọn tó ní ìmọ̀ tó sọ wípé ọ̀nà àbáyọ tí Yorùbá máa fi bọ́ nínú ogun tá a wà yìí ní ká ní orílẹ̀-èdè títí wa, orílẹ̀-èdè títí wa tá a ti ní nígbà kan tí àwọn aláìmọ̀kànmọ̀kàn fọgbọ́n èrú tó fi gbà lọ́wọ́ wa, torí àlùmọ́nì wa tó ń ṣe fún wàrà, tó ń ṣe fún òyìn. Ọmọ Yorùbá, ẹ já ronú, ká fúnra, kí pánsá wa tó jìn, kí àjà wa tó já. Ẹ já fúnra pé ọ̀nà àbáyọ kan tá a ní, òun náà là ń pè ní Yorùbá Nation. Ọ̀nà àbáyọ kan tó lè so èso rere, tó lè mú kí Yorùbá ó ní ọjọ́ ọ̀la, ọ̀nà àbáyọ kan tó lè dá ògo Yorùbá tó ti sọnù, tó ti wọ́mí, tó lè dá padà, ọ̀nà àbáyọ tó lè mú àmúyẹ tí adániwáyé gbélé Yorùbá lọ́wọ́, tó lè dá padà fún wa. Ní ìgbà kan rí, Yorùbá jẹ́ àpèwáwò, àwòkọ́ṣe. Ṣùgbọ́n lóde òní, ìbànújẹ́ ńlá ni àti ìtìjú ńlá ká gbọ́ pé ọmọ Yorùbá ló ń ṣàtìpó ní Ghana, ọmọ Yorùbá Lọ ṣàtìpó ní Oman. Àwọn tó jẹ́ pé ohun tí àwa ní, ìdásí 100 ẹ̀ wọ́n ní. Ìyà wa ń jẹ wá káàkiri gbogbo àgbáyé. Ìyà wa ń jẹ wá, àwa ọmọ onílé ọlọ́nà. Ọ̀nà àbáyọ kátà lè fi rílẹ̀ ayé gbẹ́ nìyẹn ní ìrọ̀rùn. Ọ̀nà tọ́ka àwa náà fi lè balẹ̀, tá a fi lè jí láàárọ̀ pé yẹ ẹ̀sọ́ ọwọ́ wa tẹ̀ ẹ́, ọwọ́ wa tẹ̀ ẹ́. Ilẹ̀ Yorùbá láti rí ọmọ 43 ọdún, ó wà lọ́dọ̀ àwọn bàbá ẹ̀ tó jẹ́ pé bàbá àti ìyá ló ń fún lóúnjẹ. Ilẹ̀ wa dẹ̀ ń ṣẹ̀ fún wàrà, ó ń ṣẹ̀ fún oyin. Bẹ́ẹ̀ làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan náà dẹ̀ rí, wọ́n sọ ayé wa dé bọ́ọ̀lù, wọ́n ń gbá wa. Ẹ mọ̀ pé game nìyẹn. Nígbà tẹ́nìyàn kan bá ní tóun bá wà lẹ́kìtì, PDP lòun, tóun bá ti wà lẹ́kọ̀ọ́, APC. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo wọn ṣe ń ṣe. Òjálé onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀. Àwọn international alọ́kó lóhun kígbe tèmi àtẹ̀yìn dẹ́ mọ̀, àmọ́ we know. Ṣùgbọ́n nítorí tọ́rọ́ kọ́bọ̀ tó bá ti jalè wa lọ́wọ́, làákàyè wa ti kú. Tó ọmọ Yorùbá mi bá tẹ̀lé olóṣèlú, bọ́n bá ní kó lọ pàyà ẹ̀, á pa torí ti ₦50,000. Tó bá wá wọlé tán, ilé bàbá ẹ̀ tó ń jogún, tó jogún, tó yìí sọ pé àwọn náà ènìyàn ni wọ́n, tó o bá sanwó lémi wà kó jáde ní ilé tó jogún lọ, olóṣèlú ọ̀hún kọ́kọ́ máa wó nígbà tó bá bẹ̀rẹ̀ ìjọba ẹ̀. Àwa lẹ́kùn méjì, àwa pòfo. Ẹ ṣe já ṣe làákàyè, gbogbo ọmọ Yorùbá. Kémi àtẹ̀yìnjọ dáná òmìnira o, ká má jẹ́ kí ní òmìnira Yorùbá ó kú. Ká ṣe torí èní, ká ṣe torí ọ̀la wa, ká dẹ̀ fi orúkọ tí Yorùbá ní, orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ, ká fi lẹ̀ di ọjọ́ ọ̀la wa. Èyí táwọ́lọ́wọ́ ṣe lé ní là ń ròyìn, èyí tí bàbá Adékúnlé ṣe à ń ròyìn ẹ̀ lọ́wọ́, èyí tí Bísí Ọ̀nàbánjọ tí bàbá yẹn ṣe lógún, wọ́n ròyìn ẹ̀. Iṣẹ́ wọn ò parun lénìí. Ọ̀kúbọ́lá Ìgè, bàbá Lateef Jákàndé, gbogbo tó ṣe lẹ̀ pátápátá, bàbá Gani Fáwẹ́hìnmí, Ibrahim Adésànyà. Ìjọ wo ni Yorùbá máa jáwọ́ nínú fífọmọ ológo wọn rúbọ fún Nàìjíríà? Tó dẹ̀ jẹ́ pé wọ́n ti ń fọmọ ológo wọn tó fi ń rúbọ fún Nàìjíríà, dẹ̀ wọ́n á jèrè Nàìjíríà. Ẹ mọ̀ pé ikú Nàìjíríà ni bàbá Gani kú lé lórí, ikú Nàìjíríà ni bàbá Awólọ́wọ̀ kú, ikú Nàìjíríà ni bàbá Táyé Ṣóláàrin kú, ikú Nàìjíríà ni bàbá Abraham Adésànyà kú o, ikú Nàìjíríà ni bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti ló kú lé lórí. Fẹlá Aníkúlápò, ikú Nàìjíríà ló kú, kì í ṣe éèdì ló pa Fẹlá. Ẹ má já lọ síbẹ̀ yẹn lénìí. Iye àwọn tó wọn máa tán ti rí pé mòmú ni wá, àmọ́ alákàwé àkàwé àkọ́gbọ́nú. Yorùbá ló dùn tó jù ní Nàìjíríà. Tán bá ti wún rán yẹn báyìí, tán wún tẹ́ gbélé wa lọ́wọ́ gbẹ̀m, tó fi bí dọ́là bíi 3 lé lórí fún àwọn wèrè tá à ń pè láṣáájú wa, àwọn gẹ́gẹ́ ọ̀kọ̀ọ̀kọ̀ bọ́ta tí ọmọ tutukutu. Ọ̀nà àbáyọ kan tèmi àtẹ̀yìn ní òun náà ní òmìnira. Ó ti pósù 7 lé ní o tí wọ́n ti strike o, ASUU ti strike o. Àpẹẹrẹ pé kò sí ìrètí fún Yorùbá nínú Nàìjíríà nìyẹn o. Since 1999, let me say since 1960, kò sí nǹkan pè ní good hospital ní ilẹ̀ Yorùbá o. Ẹ wá díẹ̀ dáadáa, kẹ́ wá lọ, kẹ́ wá bọ̀. Tẹ́ bá rò hospital tó gbádùn díẹ̀, private ni àwọn ló dẹ̀ ní. Mẹ̀kúnnù ò lè lọ́bẹ̀ o, mẹ̀kúnnù ò lè lọ́bẹ̀, mẹ̀kúnnù ò lè lọ́bẹ̀. Ààrẹ ní tó ló fẹ́ ṣàyẹ̀wò ojú, wọ́n ń ṣàyẹ̀wò lọ́wọ́ wọn ńgbà tá máa fún ní bill ẹ̀, ó dákú ní pé kó lọ mú ₦75,000 wá. Kò tí ì sí owó tó máa fi gba gíláàsì ojú. Ìgbé ayé tá à ń gbé nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti kú nínú ìrònú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló lelelelele tí ò bá rere ló lé lọ, ikú ló bá pàdé lọ́nà. Àníkẹ́ dìde fún ọ̀rọ̀ Yorùbá Nation ẹ̀ nínú ọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ń dúró dìgbà tí aburú yẹn bá yílé òun lórí, tó yílé ọmọ lórí, tó yílé ọkọ lórí, tó yílé aya lórí, ló ṣe máa pariwo Yorùbá Nation yẹ, a máa gbá ní, a máa gbórílẹ̀-èdè títí wa ní. Ẹ mọ̀ pé wọ́n ti lọ tú ọmọ wọn, wọ́n ti lọ tú àwọn ọmọ wọn lẹ̀ pẹ̀lú ọgbọ́n wọn ní Kùjé prison. Àwọn tó túlẹ̀ yẹ, wọ́n tún fẹ́ lò wọ́n ni, wọ́n fẹ́ lò wọ́n against you, against Yorùbás. À ń bá yín sọ, ẹ̀fẹ́ gbọ́. Bàbá Professor Banji Akíntóyè ń ké, ẹ̀fẹ́ gbà. Bàbá Adéníran sọ̀rọ̀, ẹni àwọn bàbá yẹn ti dàgbà. Olóyè Ìgbòho jáde síta sọ pé ọ̀nà àbáyọ kan tí ìran Yorùbá yóò fi rójú ráyè jẹ ayé titia, táwa náà ò ní gbé wálé ayé asán. Ẹni kò kàwé, ṣé gbogbo ń tọ́mọdé yẹ mọ́ sọ? Ẹ mọ̀ pé àná bí aríran. Ṣé gbogbo ń tọ́mọdé yẹ mọ́ sọ, ṣé ó ti wá sí ìmúṣẹ àbí ó ti wá sí ìmúṣẹ? Ẹ tí ì rí nǹkan kan o. Àní ká dìde, ká ṣera wa lọ́kan, ká bò wọ́n bígbà tí eṣú bá bo ṣúgà, ká bò wọ́n bígbà tí oyin bá bo èèyàn, ká lè mọ̀ wípé ìran Yorùbá ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ṣùgbọ́n ó ṣe ní láàánú, ó ṣe ní láàánú, ó ṣe ní láàánú pé iye wa ò tí ì ṣe. Ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ìyà tó ń jẹ́ sì tẹ́ wọn lọ́rùn. Ó ṣe ní láàánú o, ó ṣe ní láàánú. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́kọ̀ọ́ yẹ tómi ti gbé lọ náà. Ó dìgbà tómi yẹ bá dákẹ́ tó mọ̀, wọ́n á wá máa wá títí wọn ní rí. Ṣé irú Èkó ló yẹ kó máa jìyà pẹ̀lú billions of naira tó ń pa lójoojúmọ́, tó ń mú jáde níbẹ̀ lójoojúmọ́? Ẹ ṣe já wálé, ẹ ṣe já padà sínú orísun wa. Kò sóhun tó ṣiṣẹ́ ní rere pẹ̀lú Yorùbá mọ́, torí pé a wà nínú ìgbèkùn. Ẹni tó dẹ̀ ṣẹ̀dá wa, tó jẹ́ Ọlọ́run wa, fẹ́ yọ wá kò nínú ìgbèkùn. Àṣorí kunkun ànínú àní ìfẹ́ inú wa la fẹ́ ṣe. Àwọn bàbá wa kọ ọ̀nà Ọlọ́run lẹ̀, wọ́n ń yan ọ̀nà wíwọ́ fún ara wọn, wọ́n wá jèso àjàrà, ẹ̀yin wá ka àwọn ọmọ lẹ́ni. And we have opportunity to remain that time, to redeem it, láti tú ọ̀nà náà ṣe, láti ra ọ̀nà náà padà, pé àwa kọ̀ láti jìyà. Ọ̀pọ̀lọpọ̀ wa, ìlú ìyà yẹn náà ṣì ń lù, ìlú ìyà, ìlú ìpọ́njú yẹn náà ṣì ń lù fún ara wọn. It's not a shame. A máa claim pé àwọn kàwé, àwọn kàwé, they are big man, wọ́n travel káàkiri gbogbo àgbáyé. Àwọn tó fìyà jẹ wá, tó ń tà wá sóko ẹrú, ṣé kìí ṣe àwọn tó jáde káàkiri ni? Ṣé Tinubu ò jáde káàkiri ẹ̀mẹ́yẹ ìlú tó bọ́ tẹ̀ jẹ́ pé wọ́n lé ní Chicago, ẹ̀mẹ́yẹ ìlú tó ti tẹ̀ lẹ́yìn Chicago? Ṣé Fáyọ̀ṣe ò travel? Ṣé Fáyẹmí ò travel? Ṣé àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò travel? Àwọn ọmọ olè, àwọn ọmọ kò níran, tí bẹ̀rẹ̀ náà bàbá wọn ò jẹ́ nǹkan ní ilẹ̀ Yorùbá. Ní ká padà lẹ́yìn wọn, wọ́n wá fi 2,000, 20,000, wọ́n á gbélé wa lórí. Àwọn máa kọrin ìyà lẹ́yìn wọn, á kọrin ìyà. Tí wọ́n wá gbàjọba yẹn tó bá bẹ̀rẹ̀ sí í ṣèjọba, tán gé yín jẹ, tán fẹ̀tọ́ yín dùn yín, ẹ̀ wá kéyín síta bí ẹran sísun pé ẹ gbà wá o, ẹ gbà wá lọ́wọ́ Dípọ̀ Bíọ́dún o, ẹ gbà wá lọ́wọ́ Fáyọ̀ṣe o, ẹ gbà wá lọ́wọ́ Oyin Oyètọ́lá o, ẹ gbà wá lọ́wọ́ Akérèdọ́lù o. Salary wọn àṣọ salary fún wa. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. N tó yẹ kẹ́ ẹ mú gbọ́, ẹ mú gbọ́. Èyí tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Tó yẹ ká yọ kù mọ̀ sí wọn, ká lé wọn dànù. Èyí tá máa fòrò lé, èyí tá máa fìnà dè. Irọ́ bàbá ti ń sọ, ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà lọ́dún mọ́ máa ṣàṣe lọ́dọ̀ ọ̀rọ̀ máa ṣe kí ni, máa sọ̀rọ̀ tá a sọ fún wọn pé àwọn ará bíbá ń bọ̀ o, torí 20,000 tó fẹ́ fún yín. Gbàtẹ́ bá ti ná 20,000 tán, ẹ̀ tó bọ́ sínú ìyà, ẹ̀ bọ́ sínú ìpọ́njú. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀nà àbáyọ kan tí ìran Yorùbá ò fi ní ṣerú Fúlàní ní ká lórílẹ̀‐èdè títí wa. Yorùbá ti lórílẹ̀‐èdè títí ẹ̀ tẹ́lẹ̀ náà. Yorùbá ti wà before 1914. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn bàbá wa, ẹ lọ béèrè, ẹ béèrè lọ́wọ́ àwọn bàbá rere ní òkìṣe àwọn bàbá pọ̀ bí ọ̀sán jábọ́lẹ̀ o, àwọn bàbá gidi. Ẹ bẹ́ẹ̀ pé bàbá Professor Banji Akíntóyè, ẹ béèrè lọ́wọ́ wọn.
Ẹ pé bàbá Professor Wọlé Ṣóyínká, bàbá Wálé Adéníran, wọ́n á sọ fún yín pé Yorùbá ti wà before Nàìjíríà, kí Nàìjíríà ò tó dé. Nàìjíríà dé ló bògo Yorùbá, ó bògo Yorùbá mọ́lẹ̀ ní Yorùbá dẹ̀ ń fi ń ṣayọ̀yọ̀. Yorùbá wá ń fi ìbànújẹ́ ń ṣayọ̀. Ṣíọ Yorùbá ń fi ìbànújẹ́ ṣayọ̀. Ó mà ṣe o, ó ṣe, ó ṣe. Wọ́n bá ti tàn wá, ẹgbọ́n náà, ṣe ìyàtọ̀ fi ń jẹ wá ní òjẹ́ ká gbọ́n ni ẹ́. Tá a bá tiẹ̀ dé ìlú òyìnbó rí, ṣe bá ń wò nínú fíìmù wọn. Tá a bá dé ìlú òyìnbó rí, ṣe bá ń wò nínú fíìmù táwọn ń ṣe. Irọ́ làákàyè wa tó ti gbà tó ti dé mágolo. Nígbà téèyàn kan sọ wípé Lagos rèé, tó ṣe handkerchief rèé pé "This is Lagos, this is Lagos." Ó wá ṣe báyìí, ó ní, "This is Lagos in my pocket." Ó dẹ̀ kí ó kí Èkó bọ àpò, ó kí Èkó, ọmọ Ìrágbìjí, ó kí Èkó bọ àpò. Nítorí wá bà mí nínú jẹ́ ni pé àwọn ọmọ Èkó gan ló tún wá ń defend tán sátẹ̀lé lẹ́yìn kiri. Ẹ mọ̀ pé lóòótọ́ ó ti rí oògùn yẹn ṣe, ó ti kí Èkó, ó ti kí bọ àpò. Yẹ̀yẹ́ náà tù. Ayé Èkó dẹ̀ dúró lójú kan. Ah, Èkó àkété, ìlú ọgbọ́n, ò bá dúró kò ṣọ́ra oníyangi. Èkó gbàgbẹ̀rẹ̀, Èkó gbàgbẹ̀rẹ̀ rárá o, rárá o. Èkó gbàgbẹ̀rẹ̀, Èkó gbàgbẹ̀rẹ̀ rárá o. Ah, Èkó ti gbàgbẹ̀rẹ̀, Èkó ti gbàgbẹ̀rẹ̀, ṣẹ́ gbọ́ o, ṣẹ́ gbọ́ o. Èkó ti gbàgbẹ̀rẹ̀, Èkó ti gbàgbẹ̀rẹ̀ lá, Èkó ti gbàgbẹ̀rẹ̀, ṣẹ́ ń gbọ́ o. Ẹ ti gbàgbẹ̀rẹ̀ o, tẹ́ ẹ bá mọ̀, ẹ ti gbàgbẹ̀rẹ̀. Ògo Èkó wọ́n ti kó sápò, ayé Èkó dẹ̀ ń rùn àdẹ̀ fúnra. Kàkà eléyìí tó yẹ ká ṣe normal ṣe la tún gbà tá là ń pakuru mọ́, là ń jó dáadáa, à ń tẹ̀lé wọn lẹ́yìn. Àwa iná la máa lò náà compose orin fún wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Yorùbá, ó tó àkókò fún wa o, káwọn ọmọ wa má bàa máa ṣépè fún wa lọ́jọ́ ọ̀la. Let us support Baba Professor Banji Akintoye and support Chief Sunday Igboho Òòṣà. Ọ̀nà àbáyọ kan fún èmi àtẹ̀yìn nìyẹn láti débi tá à ń lọ. Ọ̀nà láti débi tá à ń lọ nìyẹn. Tó bá ṣe ń sọ wípé wọ́n Nàìjíríà ni ẹ́, ọmọ àlè Yorùbá ni ẹ́ o. Tí ìwọ náà bá sì gbàgbọ́ pé Nàìjíríà ṣì lè dára, ògbólógbòó ọmọ àlè akótilétà nìyí sá. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn olóṣèlú, àwọn kan wà tó jẹ́ wípé mo ti sọ lẹ́ẹ̀kan pé igi dá ẹyẹ fò ní wọ́n, ṣùgbọ́n gbogbo tó fi ń ṣe ọrọ̀ ajé orí ilẹ̀ wa iná ti ń kó lọ. Bọ́n bá ṣe ń kó náà lọ fi ń lọ ń develop another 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 town outside this country, torí pé wọ́n mọ̀ pé ìjọ kan katakata yẹn máa bọ́ọ̀sì, káwọn má bàa nípinnu ẹ̀. Fáyẹmí òrílẹ̀ rà lẹ́kìtì, èrìrà nìbàdàn, èrìrà lógùn, èrìrà lẹ́kọ̀ọ́, èrìrà lọ́ṣun. Ghana ló lọ kọ́ yunifásitì sí. Owó Èkìtì iye wa ò dẹ̀ sí tó yẹ ká ṣe kí ni, ká dìde, ká dìde gẹ́gẹ́ bí ọmọ akọni, ká gba ara wa kúrò nílẹ̀ nínú ìparun tá a wà. Ó bẹ̀ yín ọmọ Yorùbá, ẹ já dìde sí òmìnira wa. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, a lè máa bá lọ báyìí. Wọ́n ti sọ fún wa pé Nigeria belong to them. Tí gbogbo tá a dẹ̀ rí dé tó dẹ̀ fi yé wa pé lóòótọ́ lódodo Nigeria belong to them. Tó bá jọmọ wọn ló wà ní president, títí wọn ló máa ṣe. Bó jọmọ títí wa ló wà ní president, títí wọn náà ṣe, títí wọn ló máa ṣe. Ẹgbẹ̀rún ẹgbẹ̀rún Tinubu ò lè deliver in Nigeria. Let us go back to our home. Ẹ já padà ká ní orílẹ̀-èdè wa, ká gba orílẹ̀-èdè wa padà. Wọ́n gbà lọ́wọ́ wa ni. Ó ṣeé ṣe náà, tán bá gba nǹkan lọ́wọ́ ènìyàn, tó nítàn bá dúró tán, tó dẹ̀ ní ìpinnu, á gba tán gbà lọ́wọ́ ẹ̀ padà. Ọmọ Yorùbá, ẹ já ní ìpinnu láti gba èrèrè ògo àmúyọ àlàjá tán ti gbà lọ́wọ́ Yorùbá láti gbà padà. Ọ̀nà àbáyọ kan náà nìyẹn o. Ọ̀nà àbáyọ kan tí eku máa fi ké bí eku, tẹ́yẹ máa fi ké bí ẹyẹ, ọ̀nà àbáyọ kan náà nìyẹn. Ní Sunday tó kọjá, mo lórí ọ̀fẹ́ àti bá ìjọ Ọlọ́run kan sọ̀rọ̀. Bí mo ṣe sọ pé ọ̀nà àbáyọ kan, ẹ̀yin ìyá yìí, tí ẹ bá fẹ́ kán wá gbé òkú ọmọ wá ká yín mọ́lé, ọ̀nà àbáyọ kan tí ẹ bá fẹ́ káwọn ọmọ yín rìn lọ kẹ́ má rí wọn mọ́, òun náà ní ká lórílẹ̀‐èdè Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló kárí sọ. Ẹ̀mẹ́yẹ ọmọ Yorùbá tó kú sí Libya lọ́wọ́lọ́wọ́ ní desert area nígbà tí ilé ò dáa. Ọ̀nà àbáyọ kan náà nìyẹn táwa náà fi lè sùn, ká di ojú méjèèjì, ká ní ìfọkànbalẹ̀. Ẹ wò tá majority àwọn tẹ̀ ń bá irun funfun lórí wọn, tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé kì í ṣe irun funfun, irun ó ń pọ́n ní ìṣẹ́ àti ìyà àti òṣì. Kò sí nǹkan tán pè ní àlàáfíà, kò sí nǹkan tán pè ní ìfọkànbalẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí. Ọ̀nà àbáyọ kan tá a fi lè ní padà, tọ́kàn èmi àtẹ̀yìn fi lè balẹ̀, táwa náà fi lè máa ní pé a rí ayé gbé, òun náà ní ká ní orílẹ̀-èdè títí wa. Let us join together to Baba Professor Banji Akintoye. Let us join together to Baba Professor Wale Adeniran. Let us join together to Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá. Let us join together to Ìyá Onítìrí. Everybody tó bá jáde síta, let us forget what happened. Ètí àwọn olóṣèlú ni láti fà wá lulẹ̀. Ẹni bá lójú inú yóò rí ohun tó ń ṣẹlẹ̀. Àwọn tó bá ń lùlù ìbàjẹ́ láàrin wa, ká tètè mọ̀ wọ́n, ká yàgò fún wọn. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ já dìde. Kò ní í dáa kí Saudi Arabia rí ògo rẹ̀ lò. Ájì tọdún yìí, ẹ̀ẹ̀mẹyẹ billions of dollars tí ó máa wọ àpò Saudi Arabia. Wọ́n rògo wọn lò ní o. Kò ní dáa kí àwa Yorùbá ká má rí ògo títí wa náà lò. Mo bẹ̀ yín ni. Tamẹ́ríkà bá rí ògo títí ẹ̀ lò, ó yẹ kí àwa náà ká rí ògo títí wa lò, ká má yíyan ọmọ akótilétà àrùn go ọmọ. Kò ní dáa o. Wọ́n bí wa sínú ìyà, wọ́n bí wa sínú ìṣẹ́. Ṣé ó yẹ káwọn ọmọ wa náà tó máa gbé ìgbé ayé ìyà, ìgbé ayé ìṣẹ́ nígbà táwa náà bá lọ tán? Ọ̀nà àbáyọ kan òun náà ní Yorùbá Nation. Ẹ já gba orílẹ̀-èdè wa. Mo bẹ̀ yín ni. Gbogbo tí ènìyàn ní láti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lání. Ẹ já gba orílẹ̀-èdè títí wa. Ọ̀nà àbáyọ kan tá a ní nìyẹn. Ohun kan ni ohun ẹyọ kan òun ló lè, tá a bá ní orílẹ̀-èdè títí wa, ló lè mú free education wa, good standard education, ló lè mú ìwòsàn tó dára, ètò ààbò tó yege, ìgbáyé gbádùn n tó lè mú wa nìyẹn. But tá a bá yìí remain nínú Nàìjíríà, a jẹ́ pé àwa fúnra wa la fọwọ́ ara wa fa ìyà, òṣì, ìpọ́njú, àṣeèrè, àṣedànù, àìlákójọ, àìríjẹ, àìrímu, tá a bá yìí wà nínú Nàìjíríà. Ṣùgbọ́n gẹ́rẹ́ tá a bá ti kúrò nínú Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń travel, tẹ́ ń lọ káàkiri, ó yẹ kẹ́ máa ṣàkíyèsí gẹ́rẹ́ tẹ́ bá ti wọ nínú plane yín yẹn, tẹ́ bá ti kọjá border Nàìjíríà, atẹ́gùn tó máa fẹ́ sí yín nínú plane á yàtọ̀. Torí àwa tá a bá wà nínú mọ́tò, gẹ́rẹ́ tó bá ti kọjá border Nàìjíríà sọ̀hún, atẹ́gùn tó máa fẹ́ sí á yàtọ̀. Ìyẹn fi hàn wípé atẹ́gùn ìpọ́njú, atẹ́gùn òṣì, atẹ́gùn àdánù, atẹ́gùn àṣeèrí ló ń fẹ́ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, torí pé ìran Yorùbá wà nínú ìgbèkùn. Ìran Yorùbá wà nínú kíni? A wà nínú ìgbèkùn. Ọ̀hún tí ta bá kúrò nínú ìgbèkùn yẹn, ọ̀nà tá a lè fi kúrò nínú ìgbèkùn náà ni pé ká ní orílẹ̀-èdè títí wa, ká máa ṣèjọba ara wa. Ètò táwọn bàbá Awólọ́wọ̀ ṣe ń gbà yẹ tí gbogbo àgbáyé fi ń kan sáárá sí ilẹ̀ Yorùbá.
Ètò táwọn bàbá Awólọ́wọ̀ ṣe ń gbà yẹn lọ́hùn tó ń so èso rere fún wa, tá a bá padà sínú ẹ̀, tí ògo yẹn máa padà, tí gbogbo wa ò ríra wa gẹ́gẹ́ bí ẹyọ kan, tí ò ní sí alájẹfẹ́ nínú ilẹ̀ bí ẹ̀dìyẹ láàrin wa mọ́. Ẹ káàkiri ilẹ̀ Yorùbá, ní Ìwó Road nìbàdàn, pẹ̀lú style náà fi ń tọrọ bára bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń wọ mọ́tò ní Ìwó Road nìbàdàn, wọ́n á máa jẹ́rìí sí tí mo sọ yìí. Tẹ́ bá tún dé Ọjọ́ta náà, the same thing. Tẹ́ bá dé Òṣogbo, the same thing. Gbogbo ilẹ̀ Yorùbá, kò sí bus stop tó ti ń wọ mọ́tò tẹ́ni máa jọ ẹjọ́, ẹ ṣàánú mi, ní tí ìjẹun látàárọ̀ náà ni. Ọlọ́run, Ọlọ́run ní fífi pa yín, ẹjọ́, ẹjọ́, bó ti jẹ́ ₦1000 rí. Ẹ gbọ́, ní ayé ìgbà kan rí, kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá o, nítorí pé eku ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ ènìyàn fọ́n bọ́ ọmọ ènìyàn. Ló jẹ́ pé gbogbo àjálù tó ń jálù wa kó máa jálù wa, torí pé wọ́n ti darú pọ̀ mọ́ ṣàpá, wọ́n ti gba ògo Yorùbá lọ́wọ́ Yorùbá, wọ́n ti gba ẹ̀tọ́ Yorùbá lọ́wọ́ Yorùbá. Ẹ já padà sínú ẹ̀, ká claim right wa back, pé this thing belong to us. Àwa la ní, àwa ló ní, kì í ṣe àwọn títí wa ní. Tó bá dẹ̀ jẹ́ títí wa ní, ó yẹ ká lè gba nǹkan wa padà. Ni mo fi ní pé orí ọ̀fẹ́ wà fẹ́ni tá a gba nǹkan lọ́wọ́ ẹ̀, àǹfààní wà fún láti ṣe kí ni tá a gbà lọ́wọ́ ẹ̀ láti gbà padà. Orí ọ̀fẹ́ náà ní fèmí àtẹ̀yìn, fún ìran Yorùbá lápapọ̀, pé n tá a gbà lọ́wọ́ wa, ká gbà padà. Kí la gbà lọ́wọ́ wa? Òun náà ní òmìnira wa. Ìran Yorùbá ò ní òmìnira. Either you are a billionaire, either you are a king, either you are a leader, Yorùbá ò ní òmìnira. Kò sí ní tán pè ní òmìnira ní ilẹ̀ wa rárọ́wọ́rọ́. Òmìnira ẹni yóò yẹ kí gbogbo wa kájọ ṣiṣẹ́ ẹ̀, kájọ tán náà ẹ̀, kájọ gba òmìnira yẹ, kí ilẹ̀ Yorùbá bá lè rojú, kó bá lè ráyè, kéku bá lè máa ké bí eku, kẹ́yẹ bá lè máa ké bí ẹyẹ, kí àwọn tó ṣiṣẹ́ kán bá lè jèrè iṣẹ́ wọn, káwa náà lè rí nǹkan fi yangàn pé yes, ilẹ̀ tọ́lọ́run dá wa sí, àwa náà jèrè rẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àwa kọ́ là ń jèrè ilẹ̀ Yorùbá o. Brother mi tó travel tó dé, ó sì ń sọ fún mi pé àwọn Fúlàní yẹn, wọn àti kúrò nínú Ilé Ifẹ̀ sí Ìbàdàn, pé wọ́n sì ń wa gold níbẹ̀, pé kí ló dé, kí là ń wò? Àwọn ọba wa dẹ̀ wà lẹ́yìn wọn. Kẹ́ lè mọ̀ pé wọ́n à ń ṣe ni à ń tẹ̀lé lẹ́yìn. Wọ́n à ń ṣe ni à ń tẹ̀lé lẹ́yìn. Ẹ já dìde ká ṣètò ara wa, ká gba òmìnira yìí. Àwa tá a wà nílé, àwa tá a gbọ́n, tá a kàwé, táwọn tó dẹ̀ kàwé tán fìyà jẹ wá, ẹ jẹ́ á gbára wa, ẹ jẹ́ á padà lẹ́yìn wọn. Wọn á kọ́ wọn lọ sílùú òyìnbó, wọ́n máa wá kó àáké, àdá, wọn á kó lé wa lọ́wọ́, wọn á ní ká máa bá wọn lẹ poster kiri. Ẹ sọ pé kán lọ kó fáwọn ọmọ títí hàn. Ẹ já ronúpìwàdà, káwa náà ní òmìnira, ká ní nǹkan tán pè ní òmìnira. Ìkáwọ́ lásọ̀ tẹnitẹni o. Yorùbá Nation, gbogbo wa lájọ ní. Ẹ jẹ́ á jọ ṣiṣẹ́ kó bá lè dára fún wa ní ọjọ́ ọ̀la. Bíbélì wípé ẹnikẹ́ni tó bá fẹ́ rere Jerusalem yóò ṣe rere. Ilẹ̀ Yorùbá ní Jerusalem títí wa. Ẹ jẹ́ á jọ ṣiṣẹ́, kájọ gba ilẹ̀ Jerusalem títí wa kúrò nínú ìgbèkùn. Ẹ ṣé gan, ẹ kú ọdún èní, àṣeyí ṣàmọ́dún. Gbogbo aládùúrà ìwòye ọdún tó ń bọ̀, inú ìrọ̀rùn, inú ìgbádùn, nínú Yorùbá Nation láti máa ṣe. A ó ti borí ọ̀tá, àwọn ọ̀tá wa yóò ti wọgbó lọ lágbára Olódùmarè. Ẹ gbọ́ èyí lẹ́ẹ̀kan sí: gbogbo ẹnikẹ́ni tó bá dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira Yorùbá yìí, látọ̀run wá láti máa faṣọ iyì wọn ya. Ọ̀run máa faṣọ iyì wọn ya ni o. Ọlọ́run yóò fi wọ́n ṣe ìsìn, yóò tú wọn sí hòhò. Ọlọ́run yóò látọ̀run wá, a ó kéde ẹlẹ́yà wọn. Ilẹ̀ Yorùbá ṣe kí ni? A bínú sílùú ẹ̀rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tó bá ń dìde lọ́nà kan tàbí lọ́nà míì tó ń ṣiṣẹ́ lòdì sí òmìnira Yorùbá, ilẹ̀ Yorùbá máa mú yín o láṣẹ Èdùmàrè. God bless you.